Ẹ káalẹ́, ẹ̀yin bàbá alálùbáríkà, ẹ̀yin ìyá alálùbáríkà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan tán pè mí, tínú wọn dùn sí nǹkan tí mo bá wọn sọ lórí ọ̀rọ̀ ilé Olúọmọ tí a lọ. Then inú mi ò fi bẹ́ẹ̀ bàjẹ́ ní sí àwọn tí wọ́n ń send message oríṣiríṣi sí mi. Inú mi ò sì bẹ́ẹ̀ bàjẹ́ sí wọn, nítorí wípé ẹ̀mí téèyàn ò fún ni èèyàn ò lè gbà á. Yìnyín sì sáì fún ẹnì kankan pé mò ń bọ̀ wá sí Yorùbá Nation nù yín. Ìwọ tó dẹ̀ mọ̀ pé mi ń ṣe Yorùbá Nation, bàbá tó bí ọ wà nílé, kò bá wa ṣe. Ìyá tó bí ẹ wà nílé, kò bá wa ṣe. Àwọn ẹ̀gbọ́n ẹ wà nílé, wọn ò bá wa ṣe. Àwọn àbúrò ẹ wà nílé, wọn ò bá wa ṣe. Ìwọ nìkan lọkàn yóò lórí burúkú tiẹ̀ tó fẹ́ máa bú yàn. Mi ò mọ reason tó fi ní láti bú mi. Nígbà tí mo wá sí Yorùbá Nation, ẹ lọ sí Sokoti TV, ẹ kọ́kọ́ lọ wo first video tí mo kọ́kọ́ ṣe. Mo sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Olúọmọ níbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, oríṣiríṣi attack ló wá. Bó tilẹ̀ jẹ́ pé fídíò àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe nìyẹn. Reason tí mo dẹ̀ fi gbójú jáde ńgbà yẹn ni pé ojú ń tì mí tẹ́lẹ̀ àti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà nínú Yorùbá Nation, nítorí oríṣiríṣi tí mò ń rí, tí mo tó ń gbọ́ náà, bá a ṣe ń fọ̀yàláyà àwọn ọba, bá a ṣe ń bú àwọn àjòyè, bá a ṣe ń bú politician, bá a ṣe ń bú every other person, bá a ṣe sọra wa di ọ̀tá onílé àtàlejò. Ṣùgbọ́n mo wá wò ó níjọ́ kan wípé, ah, tí mi ò bá dá sí kinní yìí, èmi náà ò ní lè lẹ́nu àti caution àwọn èèyàn yìí. Jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀, èmi á ní àǹfààní àti lè máa caution. Àárẹ̀ èèyàn méjì mẹ́ta tí ó jọ èmi tá a fi jọ máa caution àwọn èèyàn lórí tí wọ́n ń ṣe, tí gbogbo ẹ̀ fi wá yọrí sí rere. Mo dẹ̀ rò pé látọdún náà lọ́hùn, mi ì yé sọ̀rọ̀ Olúọmọ. Mo sọ̀rọ̀ Olúọmọ nínú fídíò mi, ó tó episode 10 sí 12 tí mo fi sọ̀rọ̀ ẹ̀, torí èmi ò ń ṣe olórí burúkú, èmi ò ń ṣe alájẹfẹnulọlẹ̀. Ẹni pé ibì kan wà tí mo sọ fún yín, tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn pé, ah, ìjọ kan wà tí mo sọ fún yín pé àwọn kan ní kí n máa bú Olúọmọ. Mo dẹ̀ sọ gbogbo ohun tí ń bẹ láàrin àmì àti Olúọmọ. So bólúọmọ bá wá jẹ́ ìkà tiẹ̀, tó jẹ́ pé ìwọ lọmọ tó fi ṣe ẹ́ ń kà, tó dẹ̀ ń ṣèmí lóore, bọ́pọlọ rẹ ò bá dàrú, tó bá jẹ́ wípé láti ilé yín ní mọ̀lẹ́bí yín ní ọpọlọ, kò yẹ kó rí wípé o ò lè force èmi láti bù. Bọ́ inú mi dùn lénìí, inú mi dùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tá a jọ lọ tí wọn ò tiẹ̀ súnmọ́ Olúọmọ rí rárá rárá rárá. Mo mọ̀ pé kálukú náà sọ ohun tí ojú wọn rí lọ́hùn. So ẹ lè mọ̀ bóyá mo tiẹ̀ ń asadirètì ẹ̀ ńgbà tí mò ń sọ̀rọ̀ ní, bóyá bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì tí mo fẹ́ kó yé yín, tí mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ dáadáa ń bẹ̀ ni pé wàláì, gbogbo àwọn tá a jọ lọ tí wọ́n ń bú Olúọmọ, Olúọmọ ò gbọ́ ìkan báyìí rí nínú ẹyọ kan. Torí right from time, kò bá wọn lo WhatsApp. Olúọmọ bá wọn open WhatsApp rí, débi pé àwọn tó ń bù kò mọ̀ pé gbogbo àwọn tó ń bù tá a jọ débẹ̀, ẹnu ara kálukú ni kálukú tó fi ń sọ. Nígbà tó sọ ọ̀rọ̀ débì kan pẹ̀lú ìbúra tó lágbára, pẹ̀lú àlùkùránì rẹpẹtẹ tó wà nílé ẹ̀, pẹ̀lú ìbúra tó lágbára, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn regret nǹkan tán sọ pé à àṣé wọ́n kàn ti àwọn lu ẹni yìí ni. Bí mi bá tiẹ̀ sọ ńgbà náà tẹ́ ẹ̀ gbọ́, Mo mọ̀ pé dájúdájú àárẹ̀ èèyàn méjì mẹ́ta nínú àwọn tá a jọ lọ tí ò débẹ̀ rí, tí ò mọ Olúọmọ rí, tí wọn ò lè fẹnu ara wọn sọ tí wọ́n bá pàdé ńbẹ̀. Èmi ò tún ní sọ yẹn mọ́, torí èmi ti ròyìn Olúọmọ fún yín débi téèyàn ròyìn èèyàn dé. Àwọn kan ní ẹ à nítorí ó máa ń fún ẹ lówó ni. Èmi mo ní ọmọ fún bàbá tiẹ̀ lówó ni? Èmi kọ́ mo ní ọmọ fún bàbá ẹ lówó. Kò sí reason tí ó fi máa bá mi jà lórí pé mo lọ, nítorí pé ìgbà tí mo máa lọ sí ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi iṣẹ́ bíi méjì kan, ọ̀rọ̀ bíi méjì kan tí mo sọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ fi hàn yín ná. So tí gbogbo wa bá pawọ́pọ̀, eléyìí tá a fi ń bára wa jà yìí, effort tá a fi ń bára wa jà yẹn, tá a bá put effort yẹn together lórí Yorùbá Nation, yóò yọrí sí rere, yóò yọrí sí rere. Àbí kí lè rò pé àbá tó ṣe rán? Àbí ṣé ẹ rò pé kásàmọ́ búra wa yìí náà sá láfìrìgbà, nígbà tó jẹ́ pé láti ọdún ìgbà tá a ti ń búra wa yìí náà, àti ìrí nǹkan kékeré kan báyìí ní èso rere tí ó jáde látara ìbú yẹn? Ẹ̀ẹ́dẹ̀ tún jẹ́ àlò nǹkan míì wò. Àti bú àwọn èèyàn, àti búra wa, kò ṣiṣẹ́. Ẹ̀ ṣe jẹ́ ká sì tó fìfẹ́ bára wa lò, káwọ́ bóyá Ọlọ́run máa wá rí sí ìfẹ́ yẹn, yóò wá gbé wa lọ́wọ́ sókè. Àbí bẹ́ẹ̀ ṣe rò pé àwọn bá lọ lélẹ́yìí ni? Ẹ wò ó, ẹ jẹ́ kí n sòtọ̀rọ̀ fún wa. Béèyàn bá ṣe dáadáa, dáadáa ní ó jẹ́ tiẹ̀. Béèyàn bá ṣe aburú, aburú ní ó jẹ́ tiẹ̀. Àwọn èèyàn ti pè mí, wọ́n máa ṣe oríṣiríṣi. Ẹlòmíà gbọ́ pé àwọn gúrùpù kan wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n á ti súré máa challenge mi fún kíni? Ìwọ ló rán mi, ìwọ ló mú mi wáyé ni, àbí ìwọ ló chúùsì ibi tí mo dúró sí fún mi? Tí o ti bá fẹ́ kú, òṣèlú ìdágbére fún ọ kí n tó kú ni. Kí ni pírọ́blẹ́mù ìgbésí ayé tiẹ̀ pé táwọn gúrùpù míì tí wọ́n bá pè mí, tí wọ́n bá bá mi sọ̀rọ̀? Ah, lẹ́nu gbogbo àwọn oore tí mò ń ṣe yẹn náà, mo láwọn gúrùpù míì náà tí wọn ò sí nínú gúrùpù ọ̀dọ́ wa yẹn, tó jẹ́ pé one thing or the other wọ́n ti ṣe fún mi tí mo fi ṣàánú àwọn èèyàn náà. Ẹ wò tàṣíwájú lẹ rí yẹn. Ẹ jẹ́ kí n wá fi Tolú Ọmọ ní tí mo ti sọ láti àìmọye oṣù sẹ́yìn lọ́n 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 lọ́n. Ẹ jẹ́ kí n fi Tolú Ọmọ hàn yín.
Sí àwọn ọmọ tá à ń ránṣẹ́ yẹn tá a gbà tí ó wà, àwọn cleaner, cleaner ni mo fẹ́ sọ, àwọn cleaner. The cleaner is as important as the chairman of the company, because chairman ò ní wá sílẹ̀ láti wá ṣe cleaner, MD ò ní wá sílẹ̀ láti wá ṣe cleaner, manager ò ní wá sílẹ̀ láti wá ṣe cleaner. Bẹ́ẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò lè dá, wọn lè dá iṣẹ́ ṣe nínú ìdọ̀tí. The only person tó lè clear ìdọ̀tí yẹn ò ní cleaner. So the cleaner is as important as any other person in that company. Iṣẹ́ tiwa ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan ní ó gbé kámẹ́rà lọ́wọ́, ẹnìkan ní ó ń direct, ẹnìkan ní ó ṣe continuity, ẹnìkan ní ó ṣe ní ó ṣe ara lóge, ẹnìkan ní ó fún aláṣọ, ẹnìkan ní ó ṣe make up fún wa. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn nǹkan míì tẹ́ ṣe tí a máa ṣe tí ó jọ yín lójú tẹ́gbẹ́ ẹ̀ ríru eléyìí rí, àwọn kan ló ń ṣe. So iṣẹ́ tiwa bó ṣe rí nìyẹn. Mi nígbà kẹ́nikẹ́ni bá mi fi ẹnu àtẹ́ lu iṣẹ́ mi. Èmi ò ní kẹ́ ẹ má bú yẹn o. Téèyàn bá sẹ̀yìn, mi ò ní kẹ́ ẹ má bú o, torí tí n bá sọ pé kẹ́ ẹ má bú yẹn sí, ó lè dàbí ẹni pé ìyẹn gangan ni mo fi ń tọ́ yín. Èmi ò ní kẹ́ ẹ má bú ẹ tó bá wù o. Wọ́n bú ẹlòmíì náà títí títí tí ó ń ga sí ni. Wọn ò dẹ̀ bú ẹlòmíì kọ̀ga. So ó possible kó jẹ́ pé bíbú tí wọ́n ń bú àwọn kan ló mú wọn ga. So tẹ́mi bá dẹ̀ ní kí wọ́n má bú wọn mọ́, ó mì pé mi ìfẹ́ kan ga mọ́ nìyẹn. Èmi ò ní kán má bú yẹn o, ṣùgbọ́n èmi ò ní fẹ́nu mi bú yàn. Ìdẹ̀ ní gbé yẹn wá sórí tẹlifíṣàn tèmi tí mo interview rẹ̀ lórí Sokoti tẹlifíṣàn, Sokoti TV. Mi ò ní gbé yẹn wá bẹ́ẹ̀ láyé kí n gbà kí irú ẹni bẹ́ẹ̀ kó bu ẹnu àtẹ́ lu first constituency mi, ibi tèmi ti di nǹkan tó lọ sọ mí dà lé ni. Ẹ̀yin Yorùbá Nation, ẹ bá mi gba ìyẹn lé ní o. Ẹlẹ́kejì ní ṣe rí, ẹni téèyàn bá sùn tì lèèyàn máa ń jarun pálù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè mí lẹ́yìn tí mo kúrò lórí kinní tí wọ́n ń bú. Ẹ mọ̀ pé Àwọn ẹnìkan sọ̀rọ̀ Olúọmọ lórí program yẹn. Nígbà tí mo wà lórí program yẹn, gbogbo yín náà lẹ́dẹ̀ mọ èsì tí mo fún wọn. Ẹnu tèmi ò gbà láti condemn Olúọmọ o. MC Olúọmọ, ẹnu mi ò gbà, ẹnu Sokoti ò gbà láti condemn ẹ̀. Ó wà lára àwọn èèyàn tó sustain mi, tó sustain quality mi, tí mo fi lè ní opportunity àti face yín lẹ́nìí. Èmi àti Olúọmọ tí ń bá bọ̀ more than 30 years ni. Látìgbà tí mo dẹ̀ ti mọ̀, kò ní nǹkan kan tó ń gbà lọ́wọ́ mi rí, torí mi ìfìgbà kankan. Gbogbo àti mo ti mọ̀ ló ti wà ókè jù mí lọ. So èmi lèmi ń gbà lọ́wọ́ ẹ̀, kò gbà lọ́wọ́ mi. Now, tí èèyàn bá wá ń ṣe fún mi, ok, ní ẹ rí i pé nínú iṣẹ́ kan tí mo ṣe last, mo sọ̀rọ̀ pé mo ti wà ń bàdàn sí, ó ti lé ní tí mo ti wà ń bàdàn. Now, láti ọdún tí mo ti wà ní Ìbàdàn yẹn, Olúọmọ yóò fi ẹran ọdún ránṣẹ́ sí mi, yóò dẹ̀ fi owó sí i. Ṣé mi ò tó ẹran ọdún rà fúnra mi ni? Ṣé mi náà láwọn èèyàn tí mò ń fún lẹ́ran, bó ti ẹ̀ jẹ́ pé kéékèèké lágbára tèmi ká láti fún àwọn èèyàn? Ṣé mi náà wà láwọn èèyàn tí mò ń sọ̀rọ̀ yẹn fún mi? Ṣùgbọ́n tí ẹ̀ tó fún mi yẹn, ó máa tóbi ju gbogbo ìtẹ́mi lè fún anybody, ó máa ta steering tẹ́mi lè fún anybody. So automatically, èmi náà ra kí n ńlá yẹn mọ́lẹ̀, máa pa, tàbí kí n pa kún ètè mi ti rà tí mo fẹ́ pa fúnra mi tẹ́lẹ̀. So lẹ́yìn yẹn, kò síbi tí mo ti lè pàdé ẹ̀. Daddy mi, daddy mi ló máa ń pè mí. Orí atẹ́gùn ni mo ti ń sọ yìí. Daddy mi, daddy mi ni Olúọmọ máa ń pè mí. Kò dẹ̀ sí nǹkan tí mo gbà tì lọ́wọ́ ẹ̀. Àwọn nǹkan kan wà tí mo ti gbà lọ́wọ́ ẹ̀ sẹ́yìn tí kì í tán sowó tó tí mo tọ́lọ́n ti bá mi lò láti dáàbò bo àwọn nǹkan, àwọn èèyàn kan. Mi nídìí àti máa kọwọ́ bọ irú yẹn lọ́nú ẹ̀. Bí èrò èmi pẹ̀lú ẹ̀ ọ̀bá wá papọ̀ lénìí, tàbí ó wà ní right, mo wà ní left, tàbí ó wà ní left, mo wà ní right, ṣé tó lẹ̀kùn ní kí n máa bú Olúọmọ? Ṣé tó kù nìyẹn? Bóore bá pẹ́, aṣiwèrè èèyàn ló máa ń gbàgbé. Èmi ò ní bá wọn bú Olúọmọ o. Gbogbo òwò tó bá fẹ́ bú, tó bá ń bá mi sọ̀rọ̀ lórí program, bá mi sọ̀rọ̀ Yorùbá Nation, kémi pẹ̀lú ẹ̀ ọjọ́ sọ. Má bá mi sọ̀rọ̀, má máa bú, má bú yẹn lẹ́gbẹ̀ẹ́ mi. Gbogbo ẹni tó bá bú yàn lẹ́gbẹ̀ẹ́ mi, mi ò kí ń ka ẹni yẹn kún rẹpẹtẹ, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọ̀bẹ, kì í sọ̀rọ̀ àdá, kì í sọ̀rọ̀ ọ̀bọ̀n, kì í sọ̀rọ̀ èébú, kì í sọ̀rọ̀ lílù. Ọ̀rọ̀ ká gbọ́ra wa lágbọ̀ọ́yé ni. Ká gbọ́ra wa lágbọ̀ọ́yé, ká gbọ́ra wa lágbọ̀ọ́yé òní. Now, èmi dúró gẹ́gẹ́ bí ẹnìkan tó ń fẹ́ máa agitate fún Yorùbá Nation. Mo fẹ́ máa pe àwọn èèyàn jọ kí n máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Nínú àwọn èèyàn tí mo fẹ́ máa péjọ yìí, àwọn tó ń soríire látara MC Olúọmọ wà nínú wọn. Nígbà tí èmi bá ti wá condemn Olúọmọ, àwọn tí Olúọmọ ń sustain life wọn tí mo fẹ́ bá sọ̀rọ̀, tí wọ́n á gbà mí láàyè láti bá wọn sọ? Abẹ́rò pé tí ọmọ 10 bá ń tẹ̀lé Olúọmọ, tí mo bá dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ tútù, ẹ rò pé méjì ò lè rí sí nǹkan tí mò ń sọ ni? Kí ló ní tá a believe pé kásá máa búra wa, kásá máa búra wa yẹn? Ok, ṣé tá a bá wá gba Yorùbá Nation tán, sáà lé Olúọmọ dànù ni? Sáà lé àwọn politician yẹn dànù ni? Therefore, mo fẹ́ sọ fáwọn èèyàn lénìí, èmi ò ṣe Yorùbá Nation tèmi débi pé kí n máa condemn èèyàn o. Mi ò dẹ̀ ní bá wọn condemn èèyàn láyé. Ṣé àwọn nǹkan tó Olúọmọ ṣe fún mi ni mò ń sọ yẹn? Tí n bá wá pàdé Olúọmọ ń sìn ní títì, Ọlọ́run Lódùmarè gbọ́, bólúọmọ ṣe tó yẹn ló ṣe máa ń dọ̀bálẹ̀ fún mi. Now, irú èèyàn wo ni kémi wá pera mi? Ṣé ibi ló yẹ kémi fi san oore ni? Èmi ò lè bá yín bú Olúọmọ o. Tí ìwọ dẹ̀ ní Olúọmọ sẹ̀ ẹ́, o lè expect pé kémi tó Olúọmọ ṣe dáadáa sí yẹn, kémi máa bá wọ bú Olú mi. Fi tí mo sọ ìtọrọ owó lọ́wọ́ Olúọmọ o. Kì í ṣe pé mo ń sọ nítorí kó Olúọmọ ó lè fún mi lówó o. Mo ń sọ nítorí àwọn tó Olúọmọ ti ṣe sẹ́yìn fún mi, pé èmi ò kì í ṣàbí sólóore o. Àmọ́ dẹ̀ fẹ́ káwọn èèyàn kọ̀ọ̀kan mọ̀ pé rísì tí mi ò ẹ́ rí i pé táwọn èèyàn bá ti ń bú, tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń bú irú lágbájá, irú kinní kan, ni mo máa ń ṣe. Ẹ lè rí kí n bá wọn búyàn, kò mọ́ mi lára.
Ìdí iṣẹ́ tíátà wa yìí náà kò mọ́ wa lára, torí èmi kọ́ iṣẹ́ ìdójú àmì ni. Àwa ò kì í bú èèyàn ní tiwa. Now, Ọlọ́run tó ti wá fún mi lórúkọ ntí irú wa ẹ̀ bá sọ, ọ̀pọ̀ gbogbo ayé ní ó gbọ́. Ṣé kémi máa bọ́ síta kí n máa lọ condemn ẹnìkan ni? Tẹ́mi bá condemn ẹnìkan, tọ́lọ́wọ́ bá condemn ẹ̀, kí ni mo fẹ́ ṣe? Nígbà tó bá yá, èmi ò sùn yín náà ni, nítorí pé ntọ́lọ́ ń fẹ́ yẹn ní òsẹ́. So tí Olúwa
Ẹ tó ti rí yẹn báyìí, èyí tó jẹ́ general one, ẹ jẹ́ kí n tó fi hàn yín láwọn tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn láì mọ iye oṣù ní o. Tí wọ́n á rí i pé wọ́n ti fẹ́ gbàbọ̀dè nìyẹn, wọ́n ti fẹ́ dalẹ̀ nìyẹn. Ẹ dákun, irú inú wo làwa máa ń rò náà? Ẹ jọ̀ọ́, ṣe rí n tó jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé tí kú bá ti ń pa ojúgbà ẹni, ó ń pòwe mọ́ni ni o. Mo dẹ̀ rò pé àsìkò yìí ni gbogbo wa náà máa gbà pé àwọn èèyàn tí ò bá ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ, ó yẹ kí gbogbo wa máa pẹnu pọ̀ bá wọn wí ni. Ah ah. Kéèyàn dẹ̀ wo sùnsùnsùnsùn kọ́ mọ burú àwọn èèyàn tí wọ́n ṣe fídíò yẹn jáde, tí wọ́n ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ látọwọ́ àwọn aṣíwájú wa, kéèyàn mọ burú àwọn yẹn. Ẹ dákun, ogun wo lẹ fẹ́ sọ pé irú wọn ò tí ì là kọjá? Ṣé àwọn tí wọ́n wà lábújá tí wọ́n fi mú fojú winá, fi mú winá, tó jẹ́ almost 3 months ni wọ́n lò ń bẹ̀, tí ò sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́gbọ̀n, tí ò sábúrò, tó jẹ́ pé ilẹ̀ ṣú wọn ò lè mọ̀, ilẹ̀ mọ́ wọn ò lè mọ̀, àfi tí wọ́n bá ń gbọ́ tákùkọ bá ń kọ nìkan náà máa mọ̀ pé, ah, ok, bóyá ilẹ̀ ti ṣú. Kò sí aago tí ó sọ time fún wọn. Wọ́n wà nínú àjàalẹ̀ fún gbogbo almost 3 months yẹn. Now, wọ́n wá rí nǹkan tó bí wọn nú, wọ́n wá sọ̀rọ̀. Àwọn ọlọ́pọlọ kúkúrú kan sì tún wá ń béèrè lọ́wọ́ wa pé, ah, wọ́n ti fẹ́ dalẹ̀ nìyẹn. Àwọn èèyàn kan pè mí, ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ó dàbí kéèyàn mú idà kéèyàn fi gé orí wọn dànù ni. Ah, ibi tí àkàrà pọ́n nǹkan bá jẹ̀kọ́ dé, mọ́tò táǹkàǹsù tí máa ń kéwé káàkiri yẹn yóò kéwé tì ń bẹ́ o. Àkàrà pọ́n nǹkan nígbà yẹn, ibi ó bá jẹ̀kọ́ dé, bí pọ́n nǹkan yẹn ń sìn bí ká pé àkàrà 1,000, ibi tó bá jẹ̀kọ́ dé náà, ewé máa kúnlẹ̀ ń bẹ́ o. Ibi tí àwọn yẹn ti bá ọ̀rọ̀ Yorùbá Nation dé, àfi ká máa kan sára sí wọn. So tán bá wá rí nǹkan kan tó rú wọn lójú, tàbá bá ní nǹkan kan tí wọ́n fẹ́ gbọ́ látẹnu àwọn aṣíwájú wa, ẹ dákun, ṣé yẹn ti tó èébú ni? Ṣé yẹn ti túmọ̀ sí pé wọ́n ti ń gbàbọ̀dẹ̀ ni? Ṣé yẹn ti túmọ̀ sí pé wọ́n tó ti ń gbowó lọ́wọ́ olóṣèlú? Àti ẹ̀wà mọ kinní kan làákìyàn táàtì máwọn olóṣèlú mọ́ báyìí. A gbọ́dọ̀ sọ̀rọ̀, èèyàn tí ẹ̀wà gbọ́dọ̀ ṣe mistake. Tí èèyàn bá tiẹ̀ lọ ṣe mistake kan báyìí, ó ti dáràn nìyẹn lọ́dọ̀ tí. Irú èèyàn wo lẹ́yìn náà? Sọlọ́run lẹ pè wá ni? Àwa tá à ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run lẹ pè wá ni? Ẹ rò pé àwa ti dàgbà tàbí àwa ti gbọ́n kọjá àṣìṣe? Ọlọ́run Elédùmarè nìkan ni ò lè ṣàṣìṣe. Olórí orílẹ̀-èdè ń ṣàṣìṣe. Àwọn tí wọ́n kóra wọn jọ sí. Mo rò pé gbogbo yín lẹ wo ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ mọ ọdún tí mo ti sọ, ẹ mọ ìgbà tí mo ti sọ sẹ́yìn. Mi ò fìgbà kankan sọ fún anybody pé mi kì í ṣe èèyàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo dẹ̀ ń tún jẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi àti wọn ti jọ jókòó sọ̀rọ̀ báyìí, tá a jọ ríra wa báyìí ní ọdún tí wọ́n fẹ́ parí tenure wọn, tí wọ́n pè wá kalẹ̀, èmi àti àwọn ọ̀gá mi kan, tí wọ́n pè wá kalẹ̀ wípé àwọn ń ṣe tán, àwọn ń lọ báyìí, pé táwa náà ti mọ̀ pé last lap quarter, last lap yé àwọn lélẹ̀ àníbẹ̀. Wọ́n ní àwa náà dẹ̀ mọ iye àwọn èèyàn tí wọ́n jẹ́ presidential and governorship aspirant nígbà yẹn, wọ́n lọ bí 17. Ó wá ní ìdí tí mo fi pè yín ni pé mo mọ̀ pé ayé ń fẹ́ yín, ayé máa ń gbọ́rọ̀ ẹnu yín. Ẹ wá lọ polówó Fáṣọlá, this is your next governor. Gbogbo alápariwo ha ha ha. Mo ti sọ̀rọ̀ yẹn tó bí ẹ̀mẹ́ta náà, kò yẹ kó lè jọ yín lójú pé lè tí mo sọ yìí mọ́. Ìgbà tí mo ti rí wọn last nìyẹn, kú ọdún kan Ló kù bí ọdún kan tí wọ́n parí second time tenure wọn. Ẹ wá wò, Fáṣọlá ṣe ọdún 8, Ambode ṣe ọdún 4, ẹni tó wà ń bẹ̀rẹ̀ sìn ó ti parí ọdún 4, another ọdún 4 ni ó tún bẹ̀rẹ̀. Ṣe rí, gbogbo èèyàn kọ́ ló lè gbọ́rọ̀ síyàn lẹ́nu. Another one tó tún yà mí lẹ́nu ni pé irú wa yìí bá sọ̀rọ̀ sọ̀rọ̀ fún yín pé ẹyẹ ayé búyàn, ẹ má jẹ́ èèyàn máa ń wá ọ̀rẹ́ kọ́rẹ́ ní àìwọ́ta kọ́ta tí ọ̀rọ̀ ẹnu wa ò jẹ́ nǹkan kan ní kí la ṣe wá kú ò tọ́pọ̀lọpọ̀ èèyàn fẹ́ kú. Àwọn èèyàn alálùbáríkà kan ni mò ń sọ o. Àwọn ọmọ tí wọn ò bí tí wọ́n ń sọ̀rọ̀ oríṣiríṣi sí wa ni mò ń sọ o. Àwọn bàbá olóríire kan pọ̀ nínú wọn, nínú yín. Àwọn ìyá olóríire kan pọ̀ tó jẹ́ pé lẹ́nu ìgbà tá a dé yìí, mo mọ iye èèyàn tó ti bá mi sọ̀rọ̀. Ojú ò ní tì yín, ẹ̀ ní ráre, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ yín sí. Mo tiẹ̀ ti mọ iye àwọn èèyàn tó, despite the fact pé mi ò tiẹ̀ tí upload nǹkan kan, mo ti mọ iye àwọn èèyàn tó ti text message sí mi. Mo ti mọ iye àwọn èèyàn tó ti text message tí wọ́n ń sọ̀rọ̀ kò bá kàn gbé fún. Ẹ dákun, kí ni ń dùn yín? Ìkúkú sá lọ. Mo sọ fún gbogbo yín pé ní lẹ́yìn tí mo bẹ̀ yín bẹ̀ yín bẹ̀ yín pé ẹ jẹ́ ká rántí o pé December ní n tá a gbé dání ti fi orí sanpọ́n o. Kò dẹ̀ sí assurance pé lẹ́nu December sí ìgbà tí a fẹ́ dìbò, kò sí assurance pa lè rí Yorùbá Nation gbà o. Mo sọ fún yín bẹ́ẹ̀ gbà náà lọ. Mo wá ní èèyàn mẹ́ta ló ń contest. Ẹnì kínní, ọ̀kan lára àwọn tí wọ́n ń terrorize wa, tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń fi tipátipá ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn èèyàn wa, tí wọ́n ń gba owó ribiribi, tí wọ́n ń pa àwọn èèyàn wa sínú igbó, tí wọ́n ń lọ kó ẹran jẹ àwọn nǹkan àlùmọ́nì wa, nǹkan ọ̀gbìn wa. Mo ní ṣé yẹn ni ká tẹ̀lé ni, àbí àwọn òbí tí wọ́n ń pariwo pé Lagos is no man's land, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ìgbà tí Òbí ń ṣe governor lọ́wọ́, àmọ́ irú ẹlẹ́yàmẹ̀yà tó jẹ́, àwọn ò kì í sọmọ kékeré géńgé báyìí tó 70 ní mí báyìí. So mi ò kì í sọmọ kékeré rárá. Now mo wá ní kí ló wá dé tó jẹ́ wípé ẹ bú Òbí, ẹ bú ẹ kí lorúkọ ẹ, Àtíkù, ó ṣe wá jẹ́ pé èèyàn ti wá gangan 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 tó jẹ́ Yorùbá ilẹ̀ ń bú òun lẹ́ni ń yàgbẹ́ ara, òun lẹ́ni ń tọ̀ ara, òun lẹ́ni ń gbọ̀n lọ́wọ́, òun lẹ́ni ń gbọ̀n lẹ́sẹ̀? But ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ sì lè sọmọ́ báyìí. Tí wọ́n ń pè ní iṣẹ́ Ọlọ́run nìyẹn. Iṣẹ́ Ọlọ́run ju tààfáà lọ. Gbogbo àwọn pásítọ̀ oríṣiríṣi, àwọn pásítọ̀ kan sọ pé yóò kú before primary, ìyẹn ò di tá a wa láti tẹ̀lé. Àwọn kan sọ wípé yóò kú before kan tó ṣe election, ìyẹn ò di tá a wa láti tẹ̀lé. Àwọn kan sọ wípé kò tiẹ̀ ní wọlé, pé kò ní wọlé, ìyẹn ò di tá a wa láti tẹ̀lé. Táwa tèmi bá wá tẹ̀lé, tí mo dẹ̀ sọ fún yín pé mi ti ń lọ o, tí mo dẹ̀ sọ reason fún yín, so tó o bá wá rí mi nípasẹ̀ títẹ̀lé yẹn láfítà tọ́lọ́run ti bá mi gbé wọlé tán, kí ni ìbànújẹ́ tiẹ̀? Ìbànújẹ́ ṣe tọ́ sí wọ nígbà tí kì í ṣe pé mo fi pamọ́ nígbà tí mò ń lọ. Mo mọ̀ọ́mọ̀ sọ fún yín, èpè ò ní yé, ọ̀rọ̀ burúkú ò ní yé, oríṣiríṣi èpè, oríṣiríṣi èpè. Ìgbà tó yá, mo sọ fáwọn ọmọ mi pé kán má wo comment mọ́. Àwọn ọmọ tí mo bínú wọn wo comment mọ́, nítorí mi ò dẹ̀ lock comment yẹn, nítorí mo fẹ́ kẹ́ ẹ máa sọ, nítorí pé mo mọ̀ pọ́jọ́ iwájú ń bọ̀ tí màá padà máa rán yín létí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ. Tẹ́ ẹ bá jiyàn, màá lè tún máa play ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ voice message ló pọ̀, ọ̀pọ̀lọpọ̀ text messages ló pọ̀ tẹ́ ẹ fi ń bú mi, tẹ́ ẹ ń bú gbogbo ara lé mi. Ẹlòmíín ṣépè lọ́mọ wọn, ṣépè léyàwó.
Ìpéjọ náà, ta ló mú báyìí? Ta ló já sí ẹni ìtìjú? Ta ló já sí ẹni ìtìjú? Now, question tí mo fẹ́ béèrè ni, ṣé èmi lèmi nífẹ̀ẹ́ Ìgbòho ni àbí wọ báyìí? Báwọn kan bá ń gbé nígbè kó san Ìgbòho, kí Ìgbòho rí àtúbọ̀tán rí lórí iṣẹ́ tó ṣe, tọ́lẹ̀ jẹ́ wípé gbogbo ohun tí àwọn èèyàn sá máa fi dojú orúkọ Ìgbòho ni wọ́n gbé lọ́wọ́. Ẹ dákun, ta lọ̀rẹ́ Ìgbòho láàrin mi pẹ̀lú ẹ̀? Ẹnu bíi fídíò bíi méjì tí mo ṣe sẹ́yìn sí, mi ì mọ̀ bóyá mo lè rí, torí mi ì lè tó lọ mọ wá yẹn, ṣùgbọ́n màá tiẹ̀ wá díẹ̀. Tí n bá tètè rí, màá fi hàn yín. Tí n bá wá tètè rí, a jẹ́ pé mi ò ní fi hàn yín, but tí n bá rí, definitely màá fi hàn yín. Mo tún sọ fún wa wípé ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n sì kù nínú Yorùbá Nation, pé ẹ bá wọn sọ̀rọ̀, ẹ má jẹ́ kí wọ́n ó tún sọ̀rọ̀ òdì síjọba mọ́. Èyí tá a sọ ní repercussion rẹ̀ ń jà wá lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn èèyàn tó lọ́pọlọ, àwọn àgbàlagbà tó lọ́pọlọ, àtọmọ kéékèèké tó lọ́pọlọ, àwọn obìnrin tán lọ́pọlọ tán jágbàlagbà àtọmọ kéékèèké obìnrin, ó yé wọn. Mo mọ tí ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó yé ń bá mi sọ̀rọ̀, ó yé àwọn. Wọ́n lè jẹ́ kí n mọ̀ wípé kò sí báwọn ṣe lè dá yín lẹ́kùn. Ìgbà tó yá, ebi mo mọ̀ọ́mọ̀ pé bàbá àti Chief Sunday Igboho pé kí wọ́n bá wa dá sọ̀rọ̀ yìí, kí wọ́n bá wa dá sọ̀rọ̀ yìí, kí wọ́n pe àwọn èèyàn fúnra ara wọn, kí wọ́n fẹnu ara wọn sọ pé kẹ́ ẹ má bú yàn mọ́. Àbẹ́ ìrántí? Ṣé ìrántí òun náà? Tí n bá lè rí, màá fi hàn yín, ṣùgbọ́n tí n bá lè rí, torí pé màá tún sẹ̀ lọ mọ́ tú orí kinní káàkiri ni, so mo lè má rí yẹn náà. But àwọn bíi méjì bíi mẹ́ta nu àwọn tí mo ti sọ sẹ́yìn àkọ́kọ́ yẹn, màá fi wọ́n hàn yín lórí ọ̀rọ̀ MC, lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Now, lójú ẹ̀ ń sìn, lójú rẹ̀ ń sìn, èmi ni mo fìdí rẹmi yẹn. Èmi tí mo lọ, tí mo bọ̀ rí, mo sọ fún ẹ pé mò ń tẹ̀lé èèyàn kan lọ, ìwọ dẹ̀ ló ní lọ, ìyìn dẹ̀ fọkàn sí Ọlọ́run fà ẹ́. Àṣé tó bá ṣe wípé bẹ́ẹ̀ lẹ mọ̀ pa ní wéètì tó, àṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ní ẹ mọ̀ ṣe mọ́, àṣé ẹ̀bà tí mọ̀ ṣe. Nígbà tá a wà ní wéètì tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a sọ ńgbà yẹn, ẹ gbà sí wa lẹ́nu, kí lẹ wá fẹ́ kún sí nítorí pa lọ ọbẹ̀ yẹn sí? Nígbà tí mi ìfokùn fà ẹ́ lọ́rùn pé kó tẹ̀lé mi lọ, tí mi ì pé bàbá ẹ kó tẹ̀lé mi, tí mi ì pé ìyá ẹ kó tẹ̀lé mi, mi ì pọ́nmọ́ ẹ kó tẹ̀lé mi, mi ì pàbúrò ẹ kó tẹ̀lé mi, mi ì pẹ̀gbọ́n ẹ kó tẹ̀lé mi, kí ló ń dùn ẹ́? Kí ló fẹ́ para rẹ fún? Ẹ dákun, kí ló para rẹ fún? Kí ló para rẹ fún? Tí wọ́n bá mọ̀ pé ìrìn kan wà tí wọ́n lè rìn lórí Ìgbòho, rìn náà. Tèmi náà bá ń rin tèmi, mi ní ìdí àti wá bá wọ̀. N tó important ni pé kí Ọlọ́run Elédùmarè kó bá wa gbé kúrò nínú ìgbèkùn ayé tó wà yẹn, nítorí pé kò yẹ kó jẹ́ pé ìṣó lọlọ́kùnrin ó fi dúpẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó ń búyàn sìn tàbí tẹ́ ẹ tó ń bújọba, wàláì tàláì símọ́bì láì, ẹ nífẹ̀ẹ́ Sunday Igboho rárá. Tọrọ kọ́bọ̀ tẹ́ kàn rí yẹn ni ló ń jọ yín lójú, nínú yín fi ń dùn. Táwọn aláìmọ̀ kan bí yín tó ń send owó sí yín nígbà tẹ́ bá ṣépè fún yàn tàbí tẹ́ bá bú ẹnìkan tó ń ṣépè. Ẹ rí ní tó ṣẹlẹ̀ láàrin ìyá Onítìrí àti professor wa. Tí ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn sí láìgbà táwa ti lọ, kí ló dé tẹ̀ tán rí yẹn parí? Kí ló tẹ̀ ń tanra yín jẹ? Àwọn ọlọ́pọlọ tí wọ́n wà nínú Yorùbá Nation, wọ́n ti mọ, wọ́n ti mọ, wọ́n ti mọ, wọ́n ti mojú ọ̀nà, wọ́n ti mojú ọ̀nà. Ẹ̀yin ẹgbàá bí táì ń gbà yẹn, kí ìyá onídìrí ọgbà bí tó, ìyá òǹtìrì, sorry, kí ìyá òǹtìrì ọgbà bí tó fẹ́ gbà. Ẹ fà wá sílẹ̀ ká gba bí tó bá wù wá náà. Ṣebí lẹ́nu ìgbà tí mi ò tún sí pẹ̀lú yín náà, ibi mo ti bẹ̀yìn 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 lórí kẹ́ ẹ mọ̀tàn bára yín jà mọ́.
Síbẹ̀síbẹ̀ náà ṣe fira yín lẹ̀ ni. Ìjà tẹ̀yìn wá jà nílé ayé yín ni ẹ sì máa jà lọ láàrin ara yín, kò kàn mí. So ní tí n bá ń ṣe kò kàn ẹ́, ó kan àwọn ọmọ mi, ó dẹ̀ kan àwọn olóríire kan tí wọ́n fẹ́ràn mi gan, tó jẹ́ pé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ti fẹ́ràn mi lórí fíìmù, inú wọn wá dùn sí mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation ńgbà yẹn. Bó tilẹ̀ jẹ́ pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí mo ti ń ṣe kinní ni wọ́n ti láǹfààní àti jẹ́ kí n mọ̀ pé, ah, Bàbá Sokoti, àfẹ́ràn yín o. Àwọn kan sọ pé láti ìgbà kékeré àwọn làwọn tí máa ń lọ wo iṣẹ́ wa. Àlùbáríkà nìyẹn. Ìwọ àwọn ọmọ, ẹ̀yin ọmọ kéékèèké àtàwọn àgbààgbà wa tó ń bú wa yẹn, ẹ̀yin náà ẹ wò ẹ̀yìn yín wò, ẹ wò ẹ̀yìn yín wò. Ṣé bẹ́ẹ̀ ni bàbá tiẹ̀ tó ni? Èèyàn mélòó ní bú bàbá ẹ̀? Èèyàn mélòó ní àwọn àfi báwọn fámìlì yín ọba bu torí èèyàn mélòó lọ́mọ? Èèyàn mélòó lọ́mọ bàbá ẹ̀? Èèyàn mélòó lọ́mọ yẹ ẹ̀? Bí àwọn aráalé yín ò bá bu lókùtọ́ láyé ò mọ̀. Bọ́lọ̀ ń bọ́ bá wá wu Ọlọ́run tó bá fi àwa hàn, tí ìwọ kan wá lòun gbógun ṣiṣẹ́ Ọlọ́run, ó kò wà tọ́lọ́run. Èmi ò tiẹ̀ ready láti ṣépè fún yín mọ́ báyìí. Mi ò ready láti ṣépè fún anybody. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti pè mí, tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ dáadáa, tí ọ̀rọ̀ tí mo dẹ̀ bá yín sọ tó yé yín. Ọ̀dọ̀ MC Olúọmọ tá a lọ, àwọn kan ní wọ́n fún wọn lówó. Kò sẹ́ni tí ń lọ sọ́dọ̀ Olúọmọ tí Olúọmọ yìí fún lówó. Kọ́kọ́ gbàgbé lórí ìyẹn náà. Ó dẹ̀ fún wa lówó. Ẹgbẹ́ wa la lọ lọ́ǹchì. Ẹ rí i pé mo ti ń pariwo tipẹ́tipẹ́. Kódà ńgbà kan wà tí mo pe àwọn bàbá Professor Akintoye, tí mo pè wọ́n wípé bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ screen àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ fún Yorùbá Nation. Àwọn náà ń ba gbogbo nǹkan jẹ́, àwọn ní ń fọ́ nǹkan lójú pọ̀. Kódà tẹ́ ẹ bá screen wa, tírù mi ò bá lè wọ́, tí mi ò bá lè wọ́ inú àwọn èèyàn tẹ́ fẹ́ kán máa ṣiṣẹ́ yẹn, mi ò mind bàbá, àbí mi ò sọ. Tí n bá tún lè rí yẹn náà, máa fi kékeré hàn yẹn nú ẹ̀. Ṣùgbọ́n ẹ dákun, kí lẹ fi san? Kí lẹ fi san? Gbogbo bá a ṣe pariwo tó ń gbà náà, wọn ò gbọ́. Tí èmi bá wá rí i wípé akùdé ti bá ọ̀nà tí mò ń tọ̀ lọ, tí n bá yà síbòmíì, tọ́lọ́run wàá jẹ́ kí n pàdé akùdé, ọ̀dà sẹ́mi ni yẹ̀yẹ́ tọ́ sí ni. Tèmi ò bá wá fi wọ́ ṣe yẹ̀yẹ́ mọ́, ẹnu wo kí lẹ́nu tiẹ̀ ṣe gbà láti fi èmi tèmi rárin yè, ìwọ tó wà lójú kan náà tó tẹ̀ bà sí látijọ́ yẹn, tó lọ wájú tó lẹ́yìn, ṣé wọ́n wá ní orí burúkú tọ́ sí ni? Àbẹ́mi tèmi rọ́nà àbáyọ tó jẹ́ pé ibi tí mo tẹ̀lé Ọlọ́run ń jẹ́ kí Ọlọ́run tẹ̀lé bẹ́ẹ̀. Dákun, ta ló sọ orí burúkú? Ta ló sọ orí burúkú? Torí gbogbo tẹ́ ń pariwo ni ẹ, ah, olórí burúkú ni yín, oníkìní. Ta ló lórí burúkú ní èmi pẹ̀lú ẹ? Ah, ṣé bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ó ní bàbá tó ti tó mi nà ó nínú ẹ̀yin tẹ̀ ń bú mi yẹn. Ẹ pé bàbá yín kàn náà lọ bẹ̀rẹ̀ kí wọ́n wá dí ipò Sokoti, kí wọ́n lọ dí ipò Awíkonko, kí wọ́n lọ dí ipò Omíyalé, kí wọ́n lọ dí ipò ọ̀pọ̀lọpọ̀ àwa tá a kóra wa jọ sìn yẹn. Ẹ lọ dípò wọn. Ẹ pé bàbá yín, ẹ ra instrument fún wọn káwọn náà máa sọ̀rọ̀. Ẹ mọ̀ tó tẹ̀ bàtà wa mọ̀. Bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ṣe ṣe tí ó ṣe tùbàtùṣe ló yẹ kẹ́ ẹ máa ṣe lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ní tèmi mọ̀ ni wípé, ní tí mo mọ̀ tó dá mi lójú ni wípé àwa nǹkan tí Yorùbá ń fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, àwa la máa fún wa. Ṣẹ̀ǹpọ́n náà ti pín sí mẹ́ta ń sìn. Ẹ̀yin ẹ fà wálẹ̀ lórí ní tá à ń ṣe. Nínú wa, ẹni tó bá wá ń ṣe iṣẹ́ Iṣẹ́ tí ní ọjọ́ iwájú, níṣẹ́ tá a fi ní rí òmìnira ọmọ Yorùbá gbà, kí àwọn onílẹ̀ Yorùbá kí wọ́n máa lọ jẹ́ ń yà. Gbogbo ẹnikẹ́ni tí ò jẹ́ kí àwọn èèyàn tó lè bá wa tẹ́wọ́ gbàǹgbà tá a wà ń bẹ̀, tí ò jẹ́ kó wáyé, káwọn onílẹ̀ ó jẹ wọ́n níyà. Gbogbo ẹni tí ò ṣe tọkàntọkàn gbà yẹn, kọ́lọ́hun bá wa jẹ wọ́n níyà. Gbogbo àwọn tí wọ́n jẹ́ kí division wáyé nígbà yẹn, kọ́lọ́hun bá wa jẹ wọ́n níyà. Torí ẹ̀yin onísọkúsọ yìí náà ni. Ẹ̀yin onísọkúsọ yìí náà lè fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ bá wà yìí. By now, ẹ̀sìn tó wà lórí pé ń bú ìyá Onítìrí. By now, ẹ̀sìn tó wà lórí pé ẹ̀ ń bú professor. By now, ẹ̀sìn tó wà lórí pé ń bú Chief Sunday Igboho. Tá a lè wá lè bú, tá a lè bú, sọ́yẹ kí èbú tiwa ọjọ́ wá lójú. Ebi àwọn bàbá tẹ́ lẹ́ǹ tẹ̀lé náà lẹ̀ ń bú yẹn, tí èbú tiwa ò lè jọ wá lójú. Tó bá wù wọ́n, káwọn náà kan dá yín lẹ́kùn. Tó bá wù wọ́n, kán má dá yín lẹ́kùn. Ẹ máa ṣe lọ. Nísìnyí, ẹ̀yin ti pínra yín sí méjì, ẹ ti wà níbi tí kálukú yín wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin ẹ fà wá sílẹ̀ ibi táwa wà yìí. Ẹ jẹ́ ká wá wo ẹni tí ó sọ ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá dẹ̀rọ̀ láàrin igun mẹ́tẹ̀ẹ̀ta: igun tiyín, igun tiwa àti igun kẹta. Ṣé ẹ wá lè nàyàn kẹ́ ẹ mọ́tò kẹ́ ẹ pé ní kọ́ mọ́ ké ńgbà tẹ́ ẹ nàyàn lẹ́gba tẹ́ ẹ tún ní ò gbọ́dọ̀ ké? Ẹ dákun, ṣé bí ẹ ti ní àwúlò àjẹ́ nǹkan kan, olóṣèlú lọ́rọ̀ wa tẹ́lẹ̀, ẹ á ti padà sọ́dọ̀ olóṣèlú tọ́rọ̀ wa wá kí tó wá lẹ́jọ́ yín. Kí lẹ tún tẹ́ bàtì? Kí lẹ fẹ́ para yín fún? Kí lẹ wulẹ̀ kú lé lórí? Ẹ̀yin kan wà tí kì í ṣe ẹ̀yin mọ̀ ń bá wí, ẹ̀yin yẹn mọ̀ pé ẹ̀yin kọ́ ni mọ̀ ń bá wí o, torí mo mọ̀ pé ẹ̀yin lọ́pọlọ, ẹ̀yin ń ronú, ọkùnrin àtobìnrin yín ẹ̀ ń ronú, èèyàn alálùbáríkà ní yẹn lọ́pọlọ. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé ètò kò kú síbẹ̀ ṣe lè dá wọn lẹ́kun, kò síbẹ̀ ṣe dá àwọn ọmọ yẹn lẹ́kun, wọn ò lè gbọ́. Tó bá dẹ̀ pé wọn ò gbọ́ bá ṣe ń bá a lọ nìyẹn, ẹ gbàgbọ́ wípé instead tó yẹ kẹ́ ẹ máa sún mọ́ díẹ̀ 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 sí èròǹgbà ọkàn yín, ẹ máa padà bí ìgbà tí èèyàn ń padà sẹ́yìn báyìí ni. Torí bẹ́ẹ̀ ni wọ́n máa wá ọ̀tá fún, wọ́n máa wọ́ wọ́n gbogbo ìgbà ni wọ́n máa wọ́ta fún yín. Àwa tá a wà ń bẹ̀ yẹn, tá a kó ẹgbẹ́ yẹn jọ, ẹ̀rù Ọlọ́run máa bà yín tẹ́ ẹ bá rí èèyàn tó wà nú ẹ̀. Àtàwa Yorùbá sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹni tó ṣiṣẹ́ fún aṣíwájú àti àwa Yorùbá àtàwọn ọmọ Yíbò àtàwọn ọmọ Haúsá tí wọ́n ṣiṣẹ́ fún aṣíwájú Bọ́lá Ahmed, gbogbo wa láti kóra wa jọ. Ṣe rí n tó fà á tó fi jẹ́ pé ọwọ́ àwa tẹ́ rí tá a lọ nìyẹn ni pé representation la lọ ṣe. Àwọn kan wálé tó jẹ́ pé wọ́n fẹ́ padà sílùú òyìnbó wọn, tí ó dẹ̀ jẹ́ wípé adẹ̀fẹ́ káwọn náà wà nú àwọn tá a máa jọ lọ, torí forefront náà wà. Ló fà á tó fi jẹ́ pé tí n bá sọ fún yín pé ọkọ̀ la láṣẹ pé àwọn èèyàn pé ẹja yọjú sí ẹni tá a fi ṣe bàbá ẹgbẹ́, ó kú ọ̀la, wọn wá ló gbowó fún wa, kó ṣe ní gbowó fún wa. Tó bá jẹ́ owó ní dùn wọ́, ìwọ náà lọ bẹ. Kò sẹ́ni tó máa lọ lé ilé MC tí ó béèyàn bá sunkún débẹ̀ yóò rẹ́rìn bọ̀ ni. Ó fún wa lówó, kí ni títẹ̀bà tí owó tó fún wa tiẹ̀? Ẹ̀dá kò ṣe ń dùn yín ni àbí ń dùn mọ́ yín? Tó bá ṣe pé ń dùn mọ́ yín ni, yóò máa dùn mọ́ yín lọ. Tó bá ṣe pé ń dùn yín ni, yóò máa dùn yín lọ títí ayé ni. Torí pé a fi dandan mú ẹnì kankan. Mi ò róbi sẹ́nikẹ́ni, mi ò ní kẹ́tẹ́ nìkan mọ̀ dáa. Ẹ tí ẹ máa képè tó ń bẹ lára kálukú. Ìwọ ń ṣépè, ẹ tó máa wora yín. Àwọn tẹ́ ẹ bá ti di pé tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ láàrin ara yín, ẹ mọ̀ pé èpè tí wọ́n ṣe fún wa ni. Torí àjànú aborí dèpè lọ́la wa, torí ọ̀ràn kú ọ̀ràn sọ ọ̀ràn sí ìran rẹ̀ wọlé.
Níjọ́ wọn lórógbó dára láàfin, ó ló ń dára láàfin, wọn lè tán, ó lóun òfin kankan tán, àwa ò lè fi kankan tán ràn. Wọn lọ́dọ̀ràn kú, ọ̀ràn san ọ̀ràn sí ìran rẹ̀ wọlé. Ó bí àbàtà wọn lọ dáràn láàfin, ó lóun dáràn láàfin, wọn ní kí lè tán, ó lóun òfin kankan tán, àwa ò ní fi dúkìá tán ràn, ànífẹ̀mí wa tán ràn, ànífowó tán ràn. Wọn lọ́dọ̀ràn kú, ọ̀ràn san ọ̀ràn sí ìran rẹ̀ wọlé. Ẹ̀ àparò yẹ kú, wọn lọ dáràn láàfin, ó lóun dáràn láàfin, wọn ní kí lè kan, ó lóun òfin kankan tán, àwọn àní fi kankan tán ràn. Gbogbo ọ̀run, gbogbo èpè tẹ́yìn ń sẹ̀yìn ń padà bọ̀ wá sórí yín ni. Wọ́n ní wọ́n ya wọ́n ní mo ní kí n yanu kótó, mo yanu kótó, orin awó bọ́ sí lẹ́nu, mo múra, mo mú jẹ làpárò òkè, gbogbo tèmi bá ti mú, mo mú búra ni. Wọ́n ní wọ́n fún mi ń kópa mẹ́ta, ètí ẹni mú fagbé agbé mú tiẹ̀, ó mú gbé ni. Gbogbo tí n bá ti mú àmúgbé ni, torí ìbẹ̀yà láyẹ ẹnìkan ṣẹ́. Ètí ẹni kí wọ́n ní mú kan fúnra, mo mú fúnra. Ètí wọ́n mú fún èyí tí mo mú fúnra, mo ó mú gbé ni, mo mú gbé ni. Ẹ̀kẹta ni wọ́n ní kí n máa fi ṣe àṣegbé. So tó bá wù ọ́, bẹ̀rẹ̀ sí ní ṣépè, ṣùgbọ́n tẹ́ bá ti rí àwọn tó ń pọ́n lásọ lára yín, ẹ ti mọ̀ pé àwọn elépè, àwọn tó ń ṣépè fún ló wà nìyẹn o. Tọ́lá àwọn èsẹ̀ tí wọ́n lè ṣépè fún. Wàláì tàláì súnmọ́bì láì làsíláwà, àwọn òṣè tí wọ́n lè ṣépè fún, torí mi ò ṣe nǹkan èpè. Èmi pẹ̀lú ìyá rẹ tàbí bàbá rẹ kọ́ la jọ sọ pé mo fẹ́ wá sí Yorùbá Nation. Ìǹdẹ́ ṣe ẹ̀yin ọmọ onísọkúsọ yẹn, ìǹdẹ́ sí bàbá rẹ àti ìyá rẹ lọ́rùn gbà mo dé. Tó ìgbà mo kú òun bẹ́ẹ̀, kí ló fẹ́ kú fún? Kí ló para ẹ̀ fún? Má para rẹ̀, má para rẹ̀. Bóyá títí ọdún tí ń bọ̀, o lè ronú pé wàdà ntá bá jẹ kù ń bẹ̀, á mọ̀ fún ọ jẹ. Ṣùgbọ́n ntí ó sọ ọmọ Yorùbá di olóríire, àwa ń fa tiwa láyé ara wa, ẹ̀yin ń fa tiyín, àwọn onítìrí ń fa tiwọn. Ẹ jẹ́ àjọ máa fa lọ bẹ́yẹn. Ká wo ẹni tọ́lọ́hún ó lò, ká wo nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ ká wo ẹni tọ́mọ Yorùbá ó padà ṣàdúrà fún, ẹ jẹ́ ká ẹni táwọn ọmọ Yorùbá ó padà ṣépè fún. Kò yẹ kó dìjà, kò yẹ ká kúrò lọ nínú ibì kan bọ́ sí ibì kan sì yẹ kó dìjà. Ẹ dàpọ̀, kò yẹ kó dìjà. Inú mi dùn gan pé àwọn èmi ò lè ròyìn Olúọmọ fún yín mọ́, torí mo ti ròyìn ẹ̀ láìmọye ìgbà sẹ́yìn. Mo ti ròyìn ẹ̀ láìmọye. Mo lè má rí Olúọmọ fún ọdún 5. Wàláhì, tí ń ṣe fún mi permanently, kò fìgbà kankan mọ́ sí rí. Mo ti sọ fún yín bí ẹ̀mẹ́ta, mi ní í ṣe ọdún léyà kí Olúọmọ má fi ẹran ránṣẹ́. Ìbàdàn mò ń gbé, Èkó ló ń gbé. Mo ti kúrò lẹ́kọ̀ọ́ ti pẹ́, ó ti lé lọ́dún 12. Ọdún 12, Olúọmọ ò tí ì pa ẹyọ kan jẹ. Yóò fi owó ránṣẹ́, owó tó tówó ránṣẹ́ sí mi, yóò dẹ̀ ra ẹran tó jọjú. Ìyẹn ló ní máa báwọ̀ gbèsè pé ṣé bí wọ́n ló ṣe, ìwọ ló dẹ̀ mọ́ tó ṣe, fi àdàbí lórí n tó ṣe fún ẹ yẹn kò gbèsè pé. Yémi náà fi àdàbí lórí n tó ṣe fún mi kí n ṣàdúrà fún. Kí ni tiẹ̀? Kí ni? Gbogbo orí íńtánẹ́ẹ̀tì dẹ̀ ti dàrú, wọ́n lọ ilé Olúọmọ. Ìwọ tó o bá fẹ́ join, tètè padà wá o. Ìwọ tó bá wù ọ́ láti jẹ, má wulẹ̀ jàjàkú. Kò sí tá a jẹ tí ìtàn àfọlọ́ Ọlọ́run. Kò sí tá a jẹ tí ìtàn àfọlọ́ Ọlọ́run. Olówó èso Ọlọ́run, àṣírí ẹ̀ lóbò. Owó tálíkà ni o. Olówó èso Ọlọ́run, àṣírí ẹ̀ lóbò. Ẹ̀yin tálíkà lẹ́ máa pa òwe tálíkà ni. O ní gbọ́ kólówó kan sọ pé olówó èso, o ní gbọ́ kólówó kan bá yín parú òwe yẹn. Tálíkà ní í pa. So bọ́wọ́ ọmọdé ọba dẹ̀ bá àjà lò ní pé kò sí ní tàjẹ́ tí ìtàn, òun náà du ọwọ́ rẹ̀ ọba ni àwọn ẹ máa jẹ́ kò sí ní tàjẹ́ tí ìtàn. Irọ́ ni òun náà fẹ́, ọwọ́ rẹ̀ ọ̀tẹ́ ni. Ìjà kan ló gbé kò wá lójú, ó bi wá léèrè ọ̀nà tó bá fẹ́ join wa, á wà fọ́nà hàn ọ́. Ètò fẹ́ para rẹ̀ yìí di ọjọ́ òkú mọ́tì ìpara rẹ̀, bóyá Ọlọ́run sì fún ọ lẹ́mìí gígùn. Má fi ọ̀rọ̀ ti àwa, má fi kóbá rẹ̀, má fi para ẹ̀, má fi ọ̀rọ̀ tiwa, má fi pa ara rẹ̀.
Ṣe rí ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ sì wà níbàámu pẹ̀lú gbogbo tí mo bá ń sọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ bá mi sọ̀rọ̀, tẹ́ ẹ fi ìdùnnú yín hàn lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ congratulate mi, torí bá síwájú tá a gbé dání ò bá wọlé, sáwa lè lọ ọbẹ̀ yẹn, sáà lè lọ, sáwọ́ tiẹ̀ lè rìn títì mọ́ bẹ́ẹ̀ ní tá a gbé lọ́wọ́ ò bá wọlé, ó dáa, kílẹ̀ bá ṣe o? Ṣé ẹ̀ bá mọ̀bẹ̀ ẹ̀ bá wá fi dúró wa lọ́rùn ni? Nígbà táwa gbé èèyàn pé dandan yóò wọlé, tó sì wọlé, tẹ̀ tó wá fẹ́ kú, ebe ń ṣépè fún wa ńgbà tá à ń tẹ̀lé pẹ́yìn ò ní tẹ̀lé. Ìkíni wa ń ka yín lára báwa bá tẹ̀lé tó bá wọlé? Ṣé ó yẹ kẹ́ ẹ para yín torí ìyẹn ni? N tó máa ń sú mi lọ́rọ̀ Yorùbá nìyẹn. Ẹni kó lè ó sá, ó sá. Ẹni ó da tọwọ́ rẹ̀ lẹ̀, ó dà á lẹ̀, kílẹ̀ tó ń lólè lọ fún? Ṣé báwo jẹ́ nǹkan kan? Ṣé bó olóṣèlú lọ́rùn àwa wá tẹ́lẹ̀? Ẹ olóṣèlú tó tún rán wa wá láti padà sẹ́yìn sẹ́yìn wọn yẹn, ẹ sì fà wá lẹ̀, ẹ mójútó àwọn tó kù, ẹ mójútó àwọn tó kù, àti bẹ́ẹ̀ ṣe pé àwọn èèyàn míì wọlé. Bọ́ bá jẹ́ pé nínú kẹ́ ẹ máa ṣépè, kẹ́ ẹ máa bú èbú náà lẹ́tọ̀ọ́ fi pé àwọn èèyàn wọlé, ẹ ride on now, ẹ ride on. Ẹ̀yin èèyàn mi tó wà ní diaspora, ẹ̀yin tẹ́ ẹ ní láárí lọ́kùnrin lóbìnrin yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni mo mọ̀ pé ẹ ní láárí. Àwọn èèyàn kan ti ṣe dáadáa fún mi sẹ́yìn, àwọn èèyàn kan sì ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí fún mi. Ẹni rá sókè ọ̀yà, ẹni ká rá sí òkè òkun, wọn ò ní fẹ́ ru yín ránṣẹ́ sí wa. Ní ayọ̀ àtàlàáfíà lẹ́ẹ̀ padà wá pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo yín lẹ́ẹ̀ padà wá bá wa ńlẹ̀ Yorùbá láti wà ní ipò kan tàbí òmíì pẹ̀lú ògo Ọlọ́run. Àwa ní fojú sunkún yín, ẹ̀yin náà ní fojú sunkún wa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ní ọpọlọ tẹ́ ẹ mọnú rò, tó jẹ́ pé ẹ ní ọpọlọ yẹn, tá a rí pé yes, ẹ mọnú rò, ayé yín ò ní bàjẹ́. A ní fojú sunkún ara wa. Ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ yìí láfàjù, torí tí mò ń gbọ́ táwọn èèyàn ń sọ lórí íńtánẹ́ẹ̀tì ni mo ṣe wá ṣe súré ṣe léyìí. Màá tàbá tí n bá lè rí edit lálẹ́ yìí náà nára, torí ilẹ̀ ti ṣú, alẹ́ yìí náà ni màá jù sí orí íńtánẹ́ẹ̀tì. So màá wá farabalẹ̀ ṣe fídíò tí mo fẹ́ ṣe, màá wá ṣe lọ́la. A máa bá àníyàn tá à ń bá lọ yẹn, a máa bá lọ títí dìgbà náà. Ní orúkọ Aṣíwájú New Nigeria Blogger, mo kí yín pé àjíǹde ara ọmọ jẹ́ o.